Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Saad.
Orúkọ tèmi dẹ̀ ni Ọlámídé.
Ó dún lẹ́nu, ó dùn sọ, ó yà kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Báwo ni?
Mo wà dáadáa, ìwọ ńkọ́?
Mo wà dáadáa o. Ara ń ro mí. Mo ti realize pé mi ò kí ń, ah God. Mo ti realize pé mi wà fit mọ́. Torí nígbà tí mo ní deadline, mi sábà lọ sí gym.
Mm,
Mi kàn jókòó síwájú laptop mi.
mm,
So láti ọ̀sẹ̀ yìí, mo máa jáde sí, màá dẹ̀ máa padà lọ sí gym.
mm,
But báwo lọ̀sẹ̀ tiẹ̀?
mm. Ọ̀sẹ̀ yẹn lọ dáadáa, ọ̀sẹ̀ yẹn lọ dáadáa. But bó ṣe sọ̀rọ̀ nípa gym, mo rántí pé àná mo lọ sí gym fún for the first time ní ìgbà tó ti pẹ́.
Mm,
Nítorí pé mo máa ń sábà ṣe exercise nílé àbí kí n lọ sáré.
mm, mm,
But ṣùgbọ́n àná yẹn mo ń wá motivation, so mo lọ sí gym. Àárọ̀ ìdẹ̀rẹ̀ gbogbo ẹ̀yìn ẹsẹ̀ mi ló ń ro mí, ṣùgbọ́n mo gbádùn, mo gbádùn.
mm. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mm,
Um, èmi àti àwọn obìnrin méjì kan àti instructor a jọ ṣe àwọn exercises àdẹ̀kan actually à ń à ń support ara wa.
mm. Ìyẹn náà dáa o.
Yeah, actually it was a yeah, ó dára, ó dára, mo gbádùn ẹ̀.
Oh, that's nice. Ẹ mọ̀ pé téèyàn bá ti báyàn ṣe exercise, ó máa ń, kí ni Yorùbá ginger, ó máa ń ginger èèyàn ju téèyàn bá ṣe fúnra rẹ̀ lọ.
Mm. Ah, I do.
Pàápàá jùlọ tó bá ń wá motivation already, like, oh nice kí àwọn èèyàn máa bá ẹ ṣe náà.
Yeah. Mm, definitely, definitely. And yeah, ó kọ̀ dára, I guess. Yeah, ó dára. Saturday morning. Everybody, like láti, actually, motivation àwọn èèyàn gan, ó máa ń surprise mi nítorí pé mi ò tẹ̀ débẹ̀ until 8. Mo kọ́kọ́ dé, but wọ́n ti débẹ̀ ní like 7:30. Wọ́n ní pé, ah, ẹ máa jí, yeah, ẹ jí débí báyìí o.
Wow.
So yeah, ó dára láti rí.
On a Saturday morning as well. Wow, that's nice. You know, nice.
Yeah, ó dára. But yeah.
Um, àkọlé wa fún tòní ni kí ni ọjọ́, no, oṣù obìnrin, pé oṣù yìí ni oṣù obìnrin, so ní òní a máa sọ oṣù nǹkan oṣù
Oṣù obìnrin, it sounds like nǹkan oṣù obìnrin, but oṣù
but oṣù as in Women's Month ni a máa túmọ̀ ẹ̀ sí ní èdè Gẹ̀ẹ́sì.
Women's Month. Okay.
Mo fẹ́ bi ẹ́ Ọlámídé, nígbà tó kéré, báwo lo ṣe rò pé, kí lo rò pé nǹkan tí obìnrin lè ṣe àbí wọn lè ṣe, kí lo rò sí?
Mm.
Àbí ṣé o ò rò at all? O kàn ń ṣe nǹkan tó bá wù ẹ́ ni?
Mm, nígbà tí mo wà ní kékeré, mi ò fi bẹ́ẹ̀ rò pé nǹkan tí obìnrin kan lè ṣe leléyìí, nǹkan tọkùnrin dẹ̀ lè ṣe rèé. Mi ò rò bẹ́ẹ̀ náà nítorí pé nílé wa, àwọn àbúrò mummy àti daddy mi, àbúrò àwọn màámi wọ́n máa ń bá wa gbé. So gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ nílé, mo kàn rí pé bóyá eléyìí ń se oúnjẹ, eléyìí ń nu ta lọ́jọ́ weekend, mi ò rò as oh, iṣẹ́ obìnrin, iṣẹ́ ọkùnrin, iṣẹ́ ọkùnrin bẹ́yẹn.
Mm. Obìnrin ṣe. Mm, mm, mm,
Ṣùgbọ́n actually ní ilé ìwé náà, like tó bá di nípa like profession, like for example, àwọn kan máa ń ní pé àwọn engineers, obìnrin ò kí ń ṣe engineering.
mm,
But ṣùgbọ́n ní school nígbà tí mo ń gbé, mo fẹ́ di chemical engineer nígbà nígbà yẹn, kò sẹ́ni tó ní pé àwọn obìnrin ò kí ń ṣe.
mm,
Um, mo kọ̀ ní pé nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn.
mm, mhm,
Ṣùgbọ́n nígbà tí mo actually lọ ṣe internship, cause ní ṣé SS1 la máa ń ṣe internship. Nígbà tí mo lọ ṣe internship ní SS1, mo rántí pé lab tí mo ti lọ ṣiṣẹ́, èmi nìkan lobìnrin tó wà ńbẹ̀.
mm,
Um, ó dẹ̀, yeah, actually ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ ń rò pé ṣáwọn obìnrin pọ̀ ní field yìí. Ṣùgbọ́n yeah, actually that was my first realization that oh, maybe there weren't, obìnrin ò pọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
mm. Interesting.
Nítorí pé èmi nìkan ni mo wà láàárín àwọn ọkùnrin bẹ́ẹ̀.
Pọ̀ ní engineering.
Mm.
Mm.
But yeah, ìwọ ńkọ́, ṣé o ní ìrònú nípa iṣẹ́ obìnrin àti iṣẹ́ ọkùnrin?
That's so interesting. Nígbà tí mo kéré, mi ronú pẹ̀ torí mummy mi like kí ló ṣe bio, microbiology lọ ṣe, wọ́n dẹ̀ ní lab, right, tó máa ń ṣe test, tó máa ń ṣe.
Oh, mm,
So like wọ́n máa ń ṣiṣẹ́.
Wọ́n dẹ̀ máa ń tọ́ wa, so kò occur sí mi pé obìnrin ò lè ṣe nǹkan tó bá wù ú.
Mm,
And nígbà tí mo wà ní school, èmi mo máa ń gba, not all the time, but most of the time mo máa ń gba first, right?
mm.
And àwọn teachers kan máa ní pé, "Ah, báwo ló ṣe máa jẹ́ kí obìnrin yìí máa
Hey, smartest.
báwo ló ṣe máa jẹ́ kí obìnrin yìí máa gba first?" But mi ò, mo rò ó dénú pé, ah, torí pé mo jẹ́ obìnrin mi lè gba first.
Mm,
Mo kàn ní obìnrin, like, gender mi kò wá significant nígbà yẹn sí mi anyway pé mi lè ṣe kíní yìí.
mm, mm, mm,
Mo dẹ̀ rántí pé nígbà tí mo wà ní SS2, teacher mi ọkùnrin, actually àwọn teacher mi ọkùnrin kan ló ní, "Ah, ó yẹ kó ṣe engineering o torí ó like maths gan, ó dẹ̀ wà good, ó wà, ó máa ń ṣe dáadáa ní maths àti chemistry, kó lọ sí uni."
mm, mm,
Like àwọn ló encourage mi pé, "Ah, lọ ṣe engineering náà."
mm, mm.
Mo dẹ̀ rántí pé nígbà tí mo wà ní primary school, mo máa ń ṣe debate gan torí mo like máa sọ̀rọ̀. Mo máa ń ṣe debate gan. And ìkan nínú àwọn debate topic mi ni obìnrin dára ju ọkùnrin lọ àti kò sí nǹkan tí ọkùnrin lè ṣe tí obìnrin ò lè ṣe jù lọ. So torí mo ti máa ń sọ àwọn ọ̀rọ̀ yìí, torí mo ti máa ń sọ àwọn ọ̀rọ̀ yìí, kò, mi ronú pé, ah, kò sí nǹkan tí mo lè ṣe torí pé obìnrin ni mí.
Standard topics.
Ó dìgbà tí mo wá dé uni, tí mo dé, actually, which is a very long time later.
Mm,
Ìgbà tí mo dé uni tí mo rí pé, ah, ní àwọn 170 kìíní kan chemistry students, àwa bí, bóyá bí 20% lóbìnrin.
mm,
And then àwọn èèyàn máa bi mí pé, "Ah, báwo lo ṣe feel pé, ah, ìwọ nìkan lóbìnrin tó ń ṣe kíní kan, pé ìwọ lóbìnrin tó ń ṣe engineering, ṣé o rí any like sexism, all of those things?"
mm, mm,
I mean, wọ́n ń ṣẹlẹ̀, right?
mm.
But torí pé bí wọ́n ti tọ́ mi pé obìnrin máa ṣe nǹkan tóbìnrin fẹ́ ṣe, mi sáré catch on, which I think was a good thing.
Um,
Torí tó bá jẹ́ pé mo ti catch on, ó dà pé mo feel pé mo ò ní tí ì ṣe àwọn nǹkan tí mo fẹ́ ṣe torí pé màá ti máa rò bóyá, ah, ṣé obìnrin lè ṣe eléyìí báyìí?
mm,
Ṣé obìnrin, I mean, àwọn nǹkan tó máa ní, má jókòó bẹ́ẹ̀ yẹn, obìnrin ò kí ń jókòó bẹ́ẹ̀ yẹn, má wọ aṣọ yẹn, obìnrin kì í, má rìn bẹ́ẹ̀ yẹn, obìnrin kì í rìn bẹ́ẹ̀ yẹn.
mm, mm,
But àwọn kíní yẹn ò faze me, èmi ti mọ̀ pé mi kì í ṣe àwọn obìnrin tó ń rìn bẹ́ẹ̀ yẹn, kí ni tèmi?
mm,
But mi ronú ẹ̀ púpọ̀ until ìgbà tí mo dé uni, tí mo wá like débi iṣẹ́ as well. Táwọn èèyàn náà, àwọn ọkùnrin náà máa wò ẹ́ bákan. Kò matter bóyá ìwọ ló mọ nǹkan jù, wọ́n ní kọ́kọ́ bí ẹ, wọ́n máa bi àwọn ọkùnrin náà.
mm,
Tó bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, wọ́n máa bá ẹ ṣàlàyé nǹkan tó ń sọ, bí pé o ò mọ nǹkan tó fẹ́ sọ.
mm.
Ìgbà yẹn mo wá realize pé, wow, it's a dirty world out here.
That's all.
Um, bí mo ṣe realize nìyẹn.
That's interesting. Wow.
No, it is, it is.
Okay.
Mo fẹ́ bi ẹ́ pé so tó bá jẹ́ iṣẹ́ ilé, ṣé o, báwo lẹ ṣe pín ní, ṣé o ti ever rò bóyá, ah, èmi ni obìnrin o, so iṣẹ́ mi nìkan ni pé kí n máa se oúnjẹ, tàbí o kàn ń se oúnjẹ torí pé o fẹ́ se oúnjẹ, tàbí o ò tiẹ̀ ronú nípa ẹ̀, I mean, tébi bá pààyàn, èèyàn máa jẹun.
Mm-hmm. Àfi tébi bá, to be fair, tébi bá pààyàn èèyàn á jẹun, àbí? Um, mi ò kí ń rò pé o nítorí pé mo jẹ́ obìnrin, mo need láti se oúnjẹ.
Mm.
Àmọ́ nílé wa, àwọn nǹkan kan wà tí like mo máa ń bá màámi jà lórí pé, for example nísìnyí, wọ́n lè ní pé, "Ah, Ọlámídé, ìwọ lọ fọ ẹran, kó bọ̀, kó ṣe gbogbo ẹ̀." Mo dẹ̀ ń rò pé, ah, èmi àti àbúrò mi ọkùnrin la jọ wà níbí, kí ló dé tó ṣe jẹ́ pé èmi lẹ̀ ń pè? You know, àwọn Yorùbá dẹ̀ máa ń ṣe kinní yìí tó jẹ́ pé okay o, ẹni tó bá, you know, ẹni tó bá dàgbà jù, ò kì í sábà ṣe nǹkan, ẹni tó bá kéré jù ló máa ń ṣe, ẹni tó bá kéré jù ló máa ń sábà ṣe gbogbo nǹkan.
Mm. A máa sọ pé kó ṣe gbogbo nǹkan.
So tó bá jẹ́ pé òun ló kéré jù, kí ló wá dé tó jẹ́ pé èmi lẹ̀ ní pé kí wọ́n lọ máa ṣe nǹkan? So ìyẹn máa ń bí mi nínú gidi gan.
Torí obìnrin ni ẹ́.
Tó bá, you know, anything tó bá jọ mọ́ kéèyàn máa se oúnjẹ, kéèyàn máa nulé, ó máa ń sábà jẹ́ pé, ah, you know, ìwọ lọ ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ bóyá nǹkan bóyá kéèyàn lọ roko àbí kéèyàn tún àyíká ilé ṣe, wọn kì í sábà pè mí, wọ́n máa ń sábà pe àbúrò mi.
Mm. Mhm.
Ṣùgbọ́n mi ò like pé because ríro oko yẹn kò kí ń ṣe ojoojúmọ́. Bóyá ìkan lóṣù àbí ìkan lọ́sẹ̀.
Mhm. Once in a while. Mhm.
Oúnjẹ sísè nǹkan ojoojúmọ́ ni, so kò dọ́gba, kò dọ́gba rárá. So mi ò like pé àwọn òbí mi máa ń ṣe ìyẹn. Even bàbá mi náà, like tí bàbá mi bá lọ síbi kan wọ́n lè dé padà. Èmi àti àbúrò mi jọ wà nílé, àbí àbúrò mi gan tiẹ̀ ti wà nílé. Wọn ò ní bí pé, "Ah, ìwọ lọ bá mi, kí ni màá jẹ àbí kí lo fẹ́ sè fún mi?" Ṣùgbọ́n tí bá ti délé báyìí, "Kí ni wàá sè fún mi? Kí ló wà nílẹ̀?"
So mo máa ń bá wọn jà gidi gan lórí ẹ̀. Mo máa ń bá wọn jà. Ọjọ́ kan bàbá mi ní pé iṣẹ́ obìnrin ni kó no, no, wọ́n máa ní pé yàrá obìnrin ni kitchen àbí nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò tiẹ̀ mọ̀ bá àwọn Yorùbá ṣe máa ń sọ, àbí iṣẹ́ obìnrin wà ní.
Yeah.
Ọ̀sán yẹn, mo ní pé à, ẹ ti jẹun tán nìyẹn lálẹ́ yìí. Ẹ ti jẹun tán. Mi ò dẹ̀ se oúnjẹ fún wọn lálẹ́ yìí until ìgbàlá tí wọ́n ní pé à, má bínú sí mi because mo kàn ní pé irú ọ̀rọ̀ wo nìyẹn.
Oh my, oh my God. Ó febi pa ó febi pa.
Tá a bá continue láti máa sọ irú àwọn nǹkan báyìí, àwọn ọkùnrin tó wà ní, you know, tó wà ní àyíká wa, wọn ò ní mọ̀ pé iṣẹ́ gbogbo èèyàn ni.
Mm. Ó ní sàkání yín. Mhm.
Ó dẹ̀ yẹ káwọn náà kọ́.
Mhm.
And food, oúnjẹ sísè, survival method, kìíní ni gbogbo èèyàn ló ní láti mọ bó ṣe ń se oúnjẹ. So kò yẹ kí èèyàn kan wá dúró de ẹnìkan kó tó jẹun, kí ló ṣẹlẹ̀?
Mm.
So yeah, mi ò kí ń like irú nǹkan bẹ́ẹ̀.
Mo mọ̀ pé mo feel pé
Ìwọ ńkọ́? Mm,
iṣẹ́ like caring for the home, so including like oúnjẹ sísè, tẹ máa nu yàrá, nu ilé, wọ́n máa ń gbé sórí obìnrin.
mm, mm,
Kò matter tí tó bá jẹ́ pé obìnrin yẹn náà ó ní iṣẹ́ tó ń ṣe, ó ní like 9 to 5, kò matter.
mm,
Òun náà ló máa padà wálé, ló máa wá se oúnjẹ like, and sometimes mo feel pé ó wà inconsiderate because o lè wà nílé gẹ́gẹ́ bí ọkùnrin.
mm,
I mean, even tó bá jẹ́ pé a jọ jáde ní a jọ lọ sí 9 to 5, tá bá jọ dé, ó yẹ ká ní pé ah, kí la máa jọ sè, torí a jọ jáde, a jọ lọ ibi iṣẹ́ ni.
mhm, mm, mm,
So bó ṣe rẹ̀ ẹ́ náà ló ṣe máa rẹ̀ mí. So ó yẹ ká máa ṣiṣẹ́ papọ̀.
mm,
So nílé wa ńsìn nígbà tá ń dàgbà, gbogbo wa la ni mummy mi ní pé gbogbo yín ẹ gbọdọ̀ mọ oúnjẹ sè. Kò sí ọkùnrin ní mí, mi kì í se oúnjẹ obìnrin. I mean stages wà o.
mm,
So ìgbà kan wà pé àwọn àbúrò mi abọ́ nìkan ló máa ń fọ and then àwa máa se oúnjẹ.
mm,
But bó ṣe ń dàgbà, wọ́n máa kọ́ wọn bó ṣe ń se rice, bó ṣe ń sọbẹ̀. Nísinsìnyí àwọn àbúrò mi ọkùnrin méjèèjì wọ́n máa ń se oúnjẹ fúnra wọn, wọ́n mọ bó ṣe ń sọbẹ̀. Wọ́n lè ṣe àwọn ọbẹ̀ kan wà tí wọ́n ò lè sè, but wọ́n lè se ọbẹ̀ tẹ́ fi lè jẹ rice, tẹ́ fi lè jẹ spaghetti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
mm.
Ó dẹ̀ mọ̀ pé
Rice náà ló máa ń jẹ.
àbí now? Ó dẹ̀ mọ̀ pé àbúrò mi tó kù yìí, that's it.
Téèyàn bá ti lè ṣe rice and stew, ó ti mọ oúnjẹ sè nìyẹn because.
Torí stew yẹn ó lè go a long way. Ó lè fi stew yẹn jẹ bread, ó lè fi jẹ nǹkan tó bá wù ẹ́, right?
I love it. Mm-hmm.
So bó ṣe, kí ni bó ṣe rí nìyẹn nílé wa. Àmọ́ mo rántí ìgbà kan táwa ní kékeré tí obìnrin kan wá sílé wa, wọ́n wá rí àbúrò mi tó ń fọbọ́ ní kitchen.
Mm,
Wọ́n dẹ̀ wọ́n dẹ̀ ní kí ló dé tóbi tọkùnrin ṣe wà ní kitchen kíníkan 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 kíníkan.
mm.
Ah! Mummy mi kàn ní pé kò ń ṣe ilé wa nìyẹn o.
Kí ni òkè?
Nílé yìí, ní ilé eléyìí o, àwọn ọkùnrin máa ń ṣe nǹkan, àwọn ọkùnrin máa ń wọnú kitchen.
Mm.
Kí ló dé tí ọkùnrin ò fi ní wọnú kitchen? Ṣé wọ́n allergic sí kitchen ni? Kò yé mi.
I mean, understand.
Torí bí woman ṣe sọ, ó dẹ̀ ṣe, ó pariwo, kí ló dé, kí ló dé, kí ló dé?
Mm.
Mo ní kí ló dé? Kí ló dé?
Àbí kí ló dé?
Ó yẹ kọ́kùnrin máa ṣe everything.
Mm.
Tó bá jáde, tó bá lọ sí uni, tó bá travel, ṣé wọ́n máa lọ pe obìnrin kan láti ibì kan ni? Bóyá tó bá róúnjẹ fúnra wọn ṣá, ìyẹn náà dá. Àmọ́ kí èèyàn sọ fún mi pé o torí pé ọkùnrin làwọn, wọn ò ní se oúnjẹ, kò lè work.
Mm.
Mo rántí ìgbà kan náà tí ọkùnrin kan sọ fún mi pé, ah, ó mọ̀ pé ó dáa kí ọkùnrin kó tọ́ oúnjẹ ìyàwó ẹ̀ wò ni pé ó máa ń múnú ìyàwó.
Kí ló kí ni?
Mo ní èmi gan tí n bá tọ́ oúnjẹ ọkọ tèmi náà wò, ó máa múnú mi dùn.
Eh.
So 50-50
Amúnú mi dùn. Kò make sense.
50-50.
Bó ṣe ń sọ̀rọ̀ gan, mo rántí nǹkan tí mo rí lórí Instagram ní ọjọ́ mélòó kan sẹ́yìn. So èèyàn kan ní pé I left my boyfriend's house for bóyá a week ló tiẹ̀ kọ sí ẹ̀ bí. Mo bó ṣe máa ṣe POV, point of view. I left my boy, bóyá I left my boyfriend's house for bóyá a week àbí 2 weeks ló tiẹ̀ kọ sí. Abọ́ everywhere, ó ti lo pot jọ nínú sitting room, ó ti fa bọ́lẹ̀ síbẹ̀, aṣọ all around.
Ta ló wá fọ̀?
Mo
Ta ló fọ̀?
ó ń ya fídíò ẹ̀, mo wá ní pé hello, sorry, kí ló dé tí ìwọ girlfriend ó ṣe ní pé I left my boyfriend for 2 weeks because ṣẹ́ṣẹ́ ẹ ni àti ṣẹ́ṣẹ́ ẹ ni mi ò tiẹ̀ mọ̀ tó bá jẹ́ pé òun ló pàpà ṣe clean yẹn, but the fact that tó tiẹ̀ ní pé oh I, so that means kó tó filẹ̀ fún 2 weeks ìwọ ló ń ṣe gbogbo iṣẹ́ inú ilé.
Láì ṣe ilé daddy ẹ̀ torí Ọlọ́run. Ta ló Ìwọ ló ń fọbọ́, exactly. Like what kind of, ah, Ọlọ́run má jẹ́ ká rógun wàhálà.
Nah.
What kind of rubbish behavior is that? Torí Ọlọ́run.
Ọ̀rọ̀gùn wàhálà gidi gan ni. Ah, ìwà ìbàjẹ́ náà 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 but yeah.
Like kó má lè fọbọ́ tí wọ́n fi jẹun, kó kò múyàn ní ìṣẹ́jú 2 láti fọbọ́.
Mm,
If abọ́ fífọ̀.
mm. Àti ìfẹ́, o máa ń mọ actually
So tó bá ṣe tó bá tún tán lé ńkọ́?
Tó bá ṣe kí ni?
Tí abọ́ bá ti tán, kí ló máa ṣe? Wọ́n máa jẹun láti lẹ́lẹ̀.
Wọ́n máa wọ́n máa lọ ra disposable. Wọ́n máa ra disposable.
Ah, nǹkan tó yẹ kó ṣe fún nìyẹn.
Àbí kọ́ máa jẹ nínú pot. Tó bá jẹ́ pé pot lọ́ fi ń se oúnjẹ.
Ó yẹ kó ti ra disposable fún kó tó kúrò.
Wọ́n máa ra disposable.
Ṣèbí òun ló ń ṣiṣẹ́.
Actually, mo rántí àbúrò mi kékeré, ọkùnrin. So tó bá jẹ́ pé òun ló ń fọbọ́. Mm. Àwọn ike, ó mọ̀ pé àwọn ike yẹn téèyàn bá ti fi òróró sínú ẹ̀, téèyàn bá ti fọbẹ̀ sí, ó máa ń le láti fọ̀ àwọn ike plastic yẹn.
Láti fọ ẹ máa. Mm.
So á wá tó àwọn ike plastic yẹn sórí side wọn pé òun ò fọ̀ wọ́n, abọ́ nìkan lá fọ̀, á fi pot lẹ̀. Mo ní pé ẹ jọ̀ọ́, kí ló wá fọ̀ nínú?
Ọlọ́run á fọ.
Kí ló fọ̀ nínú abọ́? O fọ plate lásán, o ò fọ ike, o ò fọ pot. O wá ti àwọn ìwà pálapàla kan wà nínú ilé ayé yìí tí tí ò kí ń yé mi.
There's a kí ló ń pè, you know, it's ó máa ń bí mi nínú pé àwọn kíní yìí wọ́n máa ń ní method tí wọ́n máa fi fọ̀. So bí abọ́ tó ní òróró nínú ẹ̀ ṣe máa fomi gbóná sí i, ó máa fọṣẹ sí i. Wọ́n dẹ̀ máa, wọ́n máa dálẹ̀ fún àwọn obìnrin láti sort it out.
Mhm.
Like, kí ló tó pé obìnrin ló yẹ kó wá solution sí ìṣòro yìí nígbà tó tí Ọlọ́run fún gbogbo wa, gbogbo wa lọ́lọ́run fún ní ability láti create solutions.
Lọ́pọlọ. It's not even creating. Oh, you need like to create it. It's not rocket science. Go on Google. How do I do this? Wọ́n máa fún ẹ ní hundreds of methods. O ò ní láti máa, o ò ní láti kọ́kọ́ máa create ẹ̀.
Ó ní solution. Mm.
Wọ́n ti bẹ́ẹ̀ ṣe síbẹ̀. O kàn ní láti lọ research. But yeah, ah, ó wá ń bí mi nínú. But yeah, ṣó ṣe nǹkan kan fún kí ló máa pè é náà? Wọ́n máa kàn sọ lédè Gẹ̀ẹ́sì.
Mo máa ṣe
Women's International Day, ṣó ṣe nǹkan kan fún yẹn?
Mo ọjọ́ tí ọjọ́ kí deadline mi tó tó ní International Women's Day.
Mm.
So nǹkan tí mò ń ṣe, mò ń ka essay mi, mò ń proofread ẹ̀, mò ń finish up reference mi.
Mm.
Ó ti mo tiẹ̀ ti gbàgbé pé ọjọ́ yẹn ní International Women's Day. Ọ̀rẹ́ mi kan wá send message sí mi pé, "Ah, so happy International Women's Day." Mo ní, "Oh, ní lọ́jọ́ náà." I want to too late. But I mean, inú mi dùn pé àwọn míì celebrate Women's Day torí mo rí message ní everywhere.
Mm.
Inú àwọn èèyàn dùn gan. Mo dẹ̀ rí ẹnìkan tó ń sọ pé àwọn ọkùnrin kan tó wà níbi iṣẹ́ wọn ní pé kí ló dé tí ẹ fi, kí ló dé tí ẹ fi need Women's Day, kí ló dé tí a fi ní Men's Day.
Mm. Ah.
But mo ní bó ṣe máa ṣe fún gbogbo nǹkan nìyẹn.
Ẹ lọ create Men's Day.
So, as in,
Ẹ lọ create ẹ àbí òwò wàhálà. Ẹ lọ create ẹ. Mm.
ó mú mi rẹ́rìn gan torí mo ní kò sí nǹkan tí èèyàn lè ṣe láyé tí kò ní sí wàhálà àbí backlash fún.
Because
Kò sí.
mm, no, I agree.
Crazy.
Èmi gan ọjọ́ yẹn mi ò mọ̀ pé International Women's Day mi mọ̀ pé mi ò kì í sábà wà lórí social media. Okay, mo máa ń wà lórí social, ṣùgbọ́n mi ò ṣáà kì í sábà fọkàn sí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So ọ̀rẹ́ mi kan wá message mi láàárọ̀ yẹn pé, ah, happy International Women's Mo ah message tó send mi ó sweet gidi gan. So èmi náà dẹ̀ mo message ẹ̀ padà. Then after, eh, èmi àti after yìí. Well, anyway, ṣá. Ọ̀rẹ́ mi kan náà tí mo ṣẹ̀ṣẹ̀ ń bá sọ̀rọ̀, tí mo ṣẹ̀ṣẹ̀ pàdé, ìyẹn náà send mi pé, ah, happy international, and I guess nǹkan tó dára nípa ẹ̀ ni irú àwọn message táwọn èèyàn máa ń kọ, báwọn èèyàn ṣe máa ń ronú, àwọn nǹkan nípa ẹ̀ gan tí ìwọ gan, eh, àwọn nǹkan tí ò mọ̀ tẹ́lẹ̀ bá sọ tí wà ní pé, ah, okay, kò jẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n kàn send mi ní random message, wọ́n rò gidi gan kan tó.
Mm, mm. Ṣe máa ń pé like I'm so proud of you. Yeah, oh mo. Mm, mm, mm.
So irú àwọn nǹkan yẹn, oh yeah, nice, oh nice, oh nice.
Mo ní ìbéèrè kan fún ẹ ká tó parí.
Okay. Mm-hmm.
Kí ni nǹkan tó máa ṣe yàtọ̀ tí ìwọ bá ní àwọn ọmọbìnrin àtọkùnrin?
Ooh. Mm. Nǹkan tí màá ṣe yàtọ̀. So, nǹkan tí mi ò like nípa ilé wa ni pé a ní schedule. Like a ní schedule was just more of a thing of ìwọ lọ ṣe eléyìí, ìwọ lọ ṣe yẹn.
Mm, mm.
So, tó bá jẹ́ èmi wọn tàbí táwọn ọmọ mi tó bá ti obviously láti kékeré lọ́mọ àti máa ṣe, but tó bá ti dé àwọn ọmọ mi, àwọn ọmọ mélòó náà ni mo fẹ́ ní.
Certain stage.
But anyway, tó bá jẹ́ ọmọ kan yẹn náà ni.
Mm-hmm.
But anyway, tó bá ti ń dàgbà, máa ní schedule á lè kàn jẹ́ rotating so that tó bá jẹ́ pé nǹkan tí èèyàn ò fẹ́ràn láti ṣe ni, wọ́n máa mọ̀ pé, ah, maybe eh, ẹ̀hẹ́n, kò ní ṣe pé déédéé ló ń ṣe.
You won't always do it. Mm.
Nítorí pé àwọn nǹkan táwọn èèyàn like wà ńbẹ̀. For me now, for example, bí àpẹẹrẹ, mo fẹ́ràn láti Fọ abọ́ ju kí n se oúnjẹ lọ. Like tí n bá mọ̀ pé èèyàn míì ló ń se oúnjẹ yẹn, màá fọ abọ́, no problem.
Mm.
Um, but then to be fair, tó bá jẹ́ pé èmi náà ni mò ń se oúnjẹ, téèyàn míì bá ń bá mi fọbọ́, mi ò mind náà.
Mm.
But àti máa se oúnjẹ, wàhálà àti máa se oúnjẹ ni kí n máa ro kíní tí mo fẹ́ sè.
Mm. Mm.
But yeah, nínú ilé náà mi ò mind ẹ̀ náà, ṣùgbọ́n kò kí ń ṣe nǹkan tí mo fẹ́ ṣe ní gbogbo ìgbà. So tó bá jẹ́ pé a jọ ń rotate ẹ̀, tó jẹ́ pé èmi ń ṣe nígbà kan, wọ́n ń ṣe nígbà kan, kò ní jẹ́ bẹ́ẹ̀ ni pé mò ń ṣe, màá máa rán mú, màá máa rán dì pé èmi nìkan ni mò ń ṣe gbogbo ẹ̀. Màá kàn rí pé okay o, iṣẹ́ mi fún fọ́sẹ̀ yìí nìyẹn àbí, yeah, fọ́jọ́ yìí nìyẹn.
Mhm.
Ìwọ ńkọ́?
Kí ni mo máa ṣe yàtọ̀? I think same thing, to be honest. Mo ní torí mo feel pé ó nice kí mo fẹ́ kí gbogbo èèyàn máa ṣiṣẹ́ láti ìgbà tó bá kéré, like ó wà necessary kéèyàn wà useful, kéèyàn ní ìwúlò.
Hmm.
And it should not be kó má jẹ́ pé pé kó má jẹ́ pé torí pé ọkùnrin nìyẹn, nǹkan tó máa ṣe nìkan ni pé kó gbálẹ̀ or whatever.
Kéèyàn wà useful, wow. Uh-huh. Yeah. Mm,
I think it's ó wà important kéèyàn ó ní ó ṣe pàtàkì kéèyàn ní versatility, ní ìwúlò wọn náà.
mm,
So o lè fabọ́, o lè se oúnjẹ, o lè ṣe kíní, o lè ṣe kíní.
yeah, mhm, mhm, mm,
So nǹkan tí mo máa ṣe nìyẹn, mo dẹ̀ ní ṣe pé "Ah, ọkùnrin ni ẹ́, má ṣe rárá rárá o."
mm,
Kò ń ṣe inú ilé wa o. Mo dẹ̀ like idea tó ní pé rotation, torí náà o ò ní máa dread every single time láti ṣe nǹkan náà, àbí o ò ní fẹ́ ṣe é torí pé o like ẹ̀.
mm, mm. Exactly, exactly, exactly.
Tó bá ti mọ̀ pé ọ̀sẹ̀ yìí nìkan ni, tó bá ti di ọ̀sẹ̀ tó ń bọ̀, màá tún máa ṣe nǹkan tí mo like.
Mm-hmm.
Ìyẹn náà lè fún ẹ ní motivation láti ṣiṣẹ́.
Mm.
So yeah, nǹkan tí mo máa ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. But yeah, okay, ká tó parí, I guess jẹ́ ká kọ́kọ́ ṣe àwọn ọ̀rọ̀ tuntun. So àwọn ọ̀rọ̀ tuntun fún ọ̀sẹ̀ yìí, ìkíní ni obìnrin. Obìnrin túmọ̀ sí woman. Aṣọ, kí ni aṣọ oṣù? Oṣù obìnrin. Oṣù means month.
Yeah, kí ni oṣù?
Oṣù means month. Another ọ̀rọ̀ míì tó tún jọmọ́ ni nǹkan oṣù. So èèyàn lè ní pé nǹkan oṣù obìnrin. Ìyẹn túmọ̀ sí like a woman's period. I guess it's an important word.
Yeah, menstruation. Yeah.
Menstruation period. So yeah. Ṣé ọ̀rọ̀ míì tún wà tó fẹ́ tún fi mọ́?
Rárá.
Okay. So ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò wa, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section kí ni àwọn iṣẹ́ tí àwọn obìnrin àtọkùnrin máa ń ṣe nílé yín àti kí lẹ ṣe fún International Women's Day, ṣe ṣe nǹkan kan yàtọ̀, àti àwọn obìnrin wo ló wà láyé yín tí ẹ tó máa ń inspire, what's the time?
Mm. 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 Tó inspire.
Tẹ máa ń wojú sọ look up to.
Look up to. Tó máa wojú wọn.
Tẹ máa, I don't know ṣá, tẹ máa ń look up to, ẹ jẹ́ á lè síbẹ̀ yẹn. But ẹ jẹ́ ká mọ̀.
Oh God.
Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí ní gbogbo ìgbà. Ìpàdé wa bí
Ìpàdé wa.
Má lọ fèdè ẹ̀ ṣakọ.
oyin o.
Ṣo mọ̀ pé guy you must know where you from?
Láyọ̀.
Yorùbá ṣókí ṣókí ló ń sọ. So tẹ̀lé ọ̀rẹ́ méjì méjì tán kọ́.